Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mọ̀ dé.
Orílẹ̀-èdè yìí dọwọ́ rẹ̀, Olúwa, bá wa ṣe kó dáa. Nàìjíríà, Nàìjíríà, orílẹ̀-èdè wa èlò Nàìjíríà o, ògo rẹ̀ wá dà, ẹwà rẹ̀ á dà o níwájú ènìyàn gbogbo ilẹ̀ Nàìjíríà o.
Olúwa alákàndá.
Kí ni ká ti sọ onílé ọ̀la? Ọmọ ẹlẹ́ran ò rẹ́ran jẹ, ọmọ aláṣọ òun wàkísà o. Ẹwọ ọmọ ọba ò lóko ẹrú lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kò sówó lóde, nǹkan wọn, tọmọdé tàgbà ń pariwo. Bẹ́ẹ̀ làwọn olórí wa wọ́n ń pariwo ìgbà ọ̀tun ní, wọ́n ń pariwo ìgbà ọ̀tun ní. Ògo rẹ̀ àdá, ẹwà rẹ̀ àdá o níwájú ènìyàn gbogbo ìlú Nàìjíríà o.
Ọ̀rọ̀ mo dòde o, alákàndá mo mọ̀ dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyà kájọ gbádùn àkàndá.
Kángo kángo agogo ọ̀rọ̀ máa dún, ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀rọ̀ tún yá máa fọ wọ̀yọ̀wọ̀yọ̀, dùndún ọ̀rọ̀ tún ti yá lóde náà nù kọ́ ọmọ ọdún pàkàndé kan lù kan yìí kan sóti tọdútọmọ. Ẹ wí fọlọ́mọlé pé mo ní kò gbọdọ̀ bá wọn dájú eré sọ́nà. Bí bá dán o, sìgìdì ń ṣeré ẹ̀tẹ́rùn bàbá gbé ẹgbẹ́ ńrodò mọ́fẹ́ bomi sanra. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe ẹ̀kẹ́. Mo tún ti dé ọmọ adó fọ́ọ̀tì lé. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé pàákú ìsinmi aláyọ̀ tóní, ìsinmi alálùbáríkà tóní, ìsinmi ìdùnnú tóní, ìsinmi tí oṣù tó ti ń lé lọ. Ọlọ́run Elédùmarè, ògo ni forúkọ yín. Ọpẹ́ lọ́wọ́ ọba tí mú wa lọ láyọ̀, tí mú wa bọ̀ láyọ̀. Ọpẹ́ lọ́wọ́ ọba tí ó jẹ́ ká ti di àkọlẹ̀ bò. Ọpẹ́ lọ́wọ́ ọba tó mí ẹ̀mẹ́yè sí wa nínú. Ọpẹ́ lọ́wọ́ ọba tó pa wá mọ́, pa ilé, pa ẹbí wa mọ́. Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tọ́ka wá máwọn alààyè ọkàn. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo kí gbogbo yín níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Ọ̀rọ̀ tún máa bọ́ díẹ̀ lónìí. Kí làwọn nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí? Gbogbo ìgbà náà kọ́ la máa jà béébú, gbogbo ìgbà kọ́ la sọ̀rọ̀ nípa òṣèlú, gbogbo ìgbà kọ́ la sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Yorùbá Nation ti ń rodò lọ́mú mi. Kí ni ìgbésẹ̀ míì tó tún yẹ ká gbé? Bó bá tásìkò, àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n á sọ nǹkan díẹ̀ lórí ẹ̀. But lónìí, who will save this generation? Painfully our tomorrow. Kí la ń pè ní generation tá a wà yìí? Sáà tá a wà yìí ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn wo ni ẹ̀yìn ọ̀la wa? Náà làwọn ọmọkùnrin wa, àwọn ọmọbìnrin wa, àwọn náà là ń pè lẹ́yìn ọ̀la. The youth of today are the leaders of tomorrow. Irú leaders ọ̀la wo ni wọ́n fẹ́ jẹ́? Bó la ṣe ń pele ọjọ́ ọ̀la wa? Ibùsùn tá a fẹ́ sùn sí làwọn ọmọ wa, làwọn ẹ̀yìn ọ̀la wa. Ọmọ ẹni lọ́lá o, ọmọ ẹni lọ́lá. Bó ti wù kí a ṣe lọ́lá tó láyé, Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ó ju tiwa lọ, torí pé ọmọ ẹni lọ́lá. Àdúrà tí gbogbo òbí gbànú.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o, a ní bó ṣe wí bó sodò ń kọ́, òṣùpá ó pé méjì ní sànmọ́ o.
Ò gbọ́dọ̀ dì mẹ́rí. My brother. Ta ló máa ṣègbè tó bá dalẹ̀ yóò? Ta ló máa. Tó bá dalẹ̀ Yorùbá ló máa bá.
Bálejò ló ń bá ṣe.
Tó bá dalẹ̀ Yorùbá ló máa balẹ̀ lọ.
Mo ní ta ló máa ṣègbè tó bá
ló máa bá. Ẹ̀rí ọkàn ti jìnnà sọ́pọ̀ ọmọ Yorùbá ó ló ń dá wa dúró. Ẹ̀rí ọkàn ti jìnnà sọ́pọ̀ ọmọ Yorùbá ó ló ń dá wa dúró. Tó bá lè bàjẹ́, ẹ jẹ́ kó bàjẹ́ gangan lè ro wọn. Ọjọ́ kan wà ń bọ̀ tómi yóò padà tán ò lẹ́yìn ẹja wọn. Ẹ fi wọ́n sílẹ̀ o, ẹ má bá wọn sọ wọn mà tó tẹ́.
Ẹ̀rí ọkàn ti jìnnà sọ́pọ̀ ọmọ Yorùbá ó ló ń dá wa dúró. Ẹ̀rí ọkàn ti jìnnà sọ́pọ̀ ọmọ Yorùbá ó ló ń dá wa dúró.
Kí ni
Tó bá lè bàjẹ́, ẹ jẹ́ kó bàjẹ́ gangan.
Kí ló ń jẹ́ ẹ̀rí ọkàn mọ́ nílé ayé tá a wà yìí?
Ọ̀rọ̀ nìyẹn.
Báwo làwọn ọmọkùnrin wá ṣe rí? Báwo làwọn ọmọbìnrin wá ṣe rí? Ọ̀rọ̀ tá a máa láǹfààní àti yànnà náà dáadáa, ọ̀rọ̀ tá a máa gbéyàwó, tá a máa ṣàṣàrò lórí ẹ̀. Ìdí ni wípé ibi àfojú òpó sí ọ̀nà ọgbàbẹ̀ mọ́, ọmọ ajá ti kú níye tó wà tẹ́lẹ̀, ejò ti wọ́ kó níbi tànà. Láyé àtijọ́, tọmọ bá wà nílé ẹ̀kọ́, bóyá ní polytechnic, bóyá ní universities, àwọn ọmọ tó wà ní universities la fẹ́ sọ̀rọ̀ nípa wọn, tàbí kí n sọ pé àwọn ọmọ tó wà ní tertiary institution, àwọn ọmọ tó wà ní higher institution, bẹ̀rẹ̀ látàwọn tó wà ní college of education títí dórí àwọn tó wà ní polytechnic àtàwọn tó wà ní university. Bóò ni wọ́n ṣe jẹ́ ilé ẹ̀kọ́? Bóò ni wọ́n ṣe jẹ́ ńlé? Orílẹ̀-èdè tó máa dáa, nínú ilé ni yóò ti máa dáa lọ. Ọ̀gbá Yorùbá ní Yorùbá ní ọ̀kẹ̀hẹ̀kẹ̀hẹ̀ òde ni yóò ti kẹ̀hẹ́ wálé, ṣùgbọ́n máa tó máa já sàmú kékeré ni yóò ti máa jẹnu sámúsámú lọ. Ilé láti kó ẹ̀ sọ́rọ̀de. Báwo làwọn ọmọ ẹ̀sẹ̀ jẹ́ nílé? Èyí tó jóbìnrin, aṣọ wo ni wọ́n wọ̀ kúrò nílé? Èwo ni wọ́n wọ̀ bí wọ́n bá délé ìwé? Gbogbo àwọn alájà, gbogbo àwọn ájìá tí wọ́n ń daṣọ borí ńgbà tí wọ́n wà nílé òun, ǹjẹ́ ẹ rò pé gbogbo wọn náà ni wọ́n tó ń daṣọ borí nílé ẹ̀kọ́? Gbogbo àwọn ọmọ yín tí wọ́n máa ń béèrè owó gàrí, béèrè owó ẹ̀pà lọ́wọ́ yín, ǹjẹ́ ẹ mọ̀ pé bí ọba ni wọ́n ṣe nílé ẹ̀kọ́ wọn? A sọ̀rọ̀ díẹ̀, a máa sí àwọn òbí létí, a sí àwọn ọmọ òun létí. Bó tiẹ̀ jẹ́ pé dèdèrè ti lu etí wọn, wọn ò ní gbọ́. But gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí abiyamọ, àwọn ò fún ọ nímọ̀ràn tó sòódó, especially torí àwọn tí ń bọ̀ lẹ́yìn wọn ni. Aggressiveness láti lówó, aggressiveness láti make owó, aggressiveness láti jayé ńgbà tí wọ́n wà nílé ẹ̀kọ́, wọ́n bẹ lọ́kàn gbogbo wọn. Gbà tí student bá ń gbalẹ̀ ₦500,000 per year.
Sọ́wọ́ wọn mà tó tẹ́.
Táwa ni yóò wo ilẹ̀ wa sàn? Ta ló máa wo ilẹ̀ wa sàn? Gbogbo wa ń fọkàn sí olóṣèlú, páwọn olóṣèlú ni wọ́n máa tún Nàìjíríà ṣe. Majority wa fọkàn sí tí Yorùbá Nation bá dá dúró nílẹ̀ Yorùbá tó máa nísinmi. Àwọn ẹ̀yà Ìgbò fọkàn sí bí àwọn bá ti ní Biafra, òun náà ní ìsinmi tó dé. Ṣùgbọ́n a gbàgbé àwọn nǹkan kan. Gbóru ní orí ní dúró fágbọ̀n mọ́mẹ́, nǹkan kan ni yóò ṣàtọ́kù fún nǹkan kan, nǹkan kan ló síwájú àwọn nǹkan kan, because àwọn tó dàgbà lónìí, àwọn tó wà nílé ìjọba lónìí, àwọn tó jẹ́ adarí ìlú lónìí, àwọn tó jẹ́ adarí ẹ̀sìn lónìí, ibì kan ni wọ́n ti bẹ̀rẹ̀ ìpele ayé wọn. Torí pé wọ́n lò ó dáadáa ni wọ́n fi jẹ́ adarí lónìí. Lóòótọ́ làwọn adarí kan ń bẹ tó jẹ́ pé wọn ò darí dáadáa, ṣùgbọ́n generation tí ń bọ̀ lẹ́yìn wa, bó bá jẹ́ pé ntí èmi ń rí lẹ́yìn ń rí, bó bá jẹ́ pé ntí àwa ń rí lẹ́yìn ń rí, á mọ̀ wípé if care is not taken, generation tí ń bọ̀ lẹ́yìn wa, wọ́n máa fọ́ gbogbo nǹkan lójú, wọ́n máa bà gbogbo nǹkan jẹ́, wọ́n máa tẹ gbogbo nǹkan báṣabàṣa, wọ́n máa da gbogbo ẹ̀ lórí rú papọ̀. Generation tí ń bọ̀ lẹ́yìn wa, wọ́n lè ta ìlú, wọ́n lè ta ìpínlẹ̀, wọ́n lè ta orílẹ̀-èdè. Well, gẹ́gẹ́ bí òní tọ́jọ́jọ́ ìsinmi, a máa sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn ọ̀dọ́, especially àwọn ọmọkùnrin wa. Irúgbẹ́ ayé wo ni wọ́n ń gbé? But painfully, ẹ̀yìn ọ̀la wa ni wọ́n.
Àkíyèsí fáwọn òbí, ìmọ̀ràn fún àwọn ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ àti ojú ọ̀nà àtọ̀ fún gbogbo wa. Who will save this generation? Òun ni mo pè é. Ta ló fẹ́ gba àwọn ìran yìí là? Gbogbo ntọ́lọ̀ ń fún ẹ̀dá lọ́lọ́run ti fi fún gbogbo wa. Kọ́lọ́run ọba dá wa sáyé ń tiẹ̀, bí kálukú wa sì fẹ́ gbáyé ẹ̀ nírọ̀rùn, ó ń bẹ lọ́wọ́ gbogbo wa. Well, kó tó di pé màá tẹ̀ síwájú, mo ní àlejò níbí. Òdó ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko, because ẹni tá a mọ̀ yẹ́ ẹ̀ tá a mọ̀ bá bẹ̀ agarada and ntí ò sẹ́ni rí a kì í pọ́túndé. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì tí Ọlọ́run ń lò fún ìran tá a wà yìí, ẹni tí Ọlọ́run ti gba ọwọ́ wọn ṣe ọ̀pọ̀ iṣẹ́, ọ̀pọ̀ iṣẹ́ ìtúsílẹ̀, tí ọ̀pọ̀ ìjẹ́rìísí agbára Ọlọ́run sì kúnlẹ̀ dáadáa. Ẹ ti bá wọn pàdé ń bí rí. Mọ́gbọ́n mọ́gbọ́n ẹgbẹ́nu ọlọ́kùnrin mọ́gùn, Prophet Taiwo Ṣolóyè. Bàbá, ẹ káàbọ̀ bí ìṣe yín. Ẹ bá mi gbàdúrà, kẹ̀dẹ̀ bá mi kí gbogbo ojú tí ń wò wá, ojú tán fi ń rí wa ò ní fọ́.
Ọlọ́run májẹ̀mú, àtúnyìn ọ́ o. Ọlọ́run ayérayé, àgbé ọ̀gá, ipá nínú ipá, agbára nínú agbára, àṣẹ nínú àṣẹ, ohùn nínú ohùn, èdè nínú èdè, masada lika paoribaya kasilia kaba. Mo pa á ní àṣẹ fún gbogbo ìṣẹ̀dá tó lè rí àmì ṣe. Gbọ́ọ̀rọ̀ àṣẹ yìí: bí ogun bá le bí òkúta, irin máa ń fọ́ òkúta ni. Gbogbo ogun ayé rẹ, bó ti wù kó le tó, lórúkọ Jésù, agbára Ọlọ́run máa fọ́ dànù.
Àmín.
Bí irin bá wá lè sà, bí ogun bá lè bí irin, iná máa yọ irin. Gbogbo ogun ayé rẹ tó lè bí irin, lórúkọ Jésù, iná Ọlọ́run máa jó dànù.
Àmín Jésù.
Bí ogun bá wá lè títí tó dàbí iná, omi máa pa oró náà ni. Gbogbo iná ogun tó ń jó ọ, màyá sílíkà pàóríbáyà sílẹ̀ wa, gbogbo iná ogun tó ń jó ọ, lórúkọ Jésù, Ọlọ́run kò bu omi pa.
Àmín Jésù.
Lórúkọ Jésù, Ọlọ́run kò bu omi pa.
Àmín.
Lórúkọ Jésù, Ọlọ́run kò bu omi pa.
Àmín.
Ẹnìkan máa ṣàmì. Ogun tó ní tóun bá rẹ́yìn òun ò ní padà. Ogun tó ní àfikún ná gbogbo tọwọ́ rẹ tán kóun tó padà. Àwọn ogun asọnidà láìní, ogun asọnidòfo, mo pàṣẹ lórúkọ Jésù, iná Ọlọ́run máa jó ogun ìlànà.
Àmín.
Gbogbo ogun tó lòun ti bí ọmọ mú ọ, gbogbo ogun tó lòun ti bí àlàáfíà mú ọ, gbogbo ogun tó lòun dènà díẹ̀ níbi iṣẹ́, gbogbo ogun tó sọ pé bó o ṣe ń gòkè, ibi òkè lòun ti dènà díẹ̀ láti já ọ bọ́, lónìí iná Ọlọ́run kó jó ogun ìlànà.
Àmín Jésù.
Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín.
Orúkọ mi ni Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ tó wà ní Olódó nílùú Ìbàdàn. Lórúkọ Jésù, ó máa dára fún yín.
Àmín.
Mo gbàdúrà fún bàbá wa Awíkóńkó. Bàbá, lórúkọ Jésù, ẹ̀ ní tán.
Àmín.
O ìmọ́lẹ̀ níyín fún gbogbo àgbáyé. Lórúkọ Jésù, ìmọ́lẹ̀ yín ò ní dòkùnkùn.
Àmín Jésù.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan tó bá bá mi sọ̀rọ̀, wọ́n á ní nǹkan tó jẹ́ káwọn máa wo ètò yín ni pé ẹ kì í fi dúdú pe funfun. Bẹ́ẹ̀ ni ẹ ní fi funfun kẹ́ ẹ fi pe dúdú. Mo gbàdúrà fún yín, làákà ìyẹn lórúkọ Jésù kò ní í jọba.
Lágbára Ọlọ́run. Àmín Jésù.
Bàbá, Ọlọ́run á mú yín tẹ̀síwájú.
Àmín.
Ẹ ní ṣìṣe o.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín,
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, yóò dára fún yín lórúkọ Jésù.
Àmín Jésù, àmín, àmín. Well, torí àkókò wa, ń fẹ́ gbà yín lákòókò. Ó ní kókó ọ̀rọ̀ kan tí mo fẹ́ kájọ jíròrò lé lórí.
Yes, sir.
Ó ní kókó ọ̀rọ̀ kan tí mo fẹ́ kí ẹ bá wa yan nàná. Tá a bá ń sọ̀rọ̀ nípa ogun, kò sí ìṣẹ̀dá tá a lè sọ pé kò lógun. Ọ̀nà ogun lọ́sọ̀tọ̀ọ̀tọ̀, níbi tógun gbà wá lọ́sọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà tógun bí ogun ṣe ń ja kálukú lọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n kò sẹ́ni tá a lè nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba dá tá a lè sọ pé kò ní nǹkan ìdojúkọ kankan. Now, tá a bá ń sọ̀rọ̀ nípa ogun, a mọ̀ wípé àwọn ogun kan ń bẹ tó ṣe fojú rí, táwọn pé nǹkan báyìí ló ń ṣe lágbájá, ṣùgbọ́n àwọn ogun kan ń bẹ tí ò ṣe fojú rí, tá à ń pè ní ogun tó farasin. Kí ni mo fẹ́ ká sọ̀rọ̀ nípa àṣírí ogun tó farasin, bàbá?
Ẹ ṣé sà. Sà, Ìtàn pè ní àṣírí ogun tó farasin, nǹkan tó lágbára ni sà. Ọ̀pọ̀lọpọ̀ lè rò pé ibi tó gùn ti wá bóyá látara ọmọ ni, kó má jà tara ọmọ. Kó dẹ̀ jẹ́ pé àwọn wòlíì lè ti rí kán ní à ìránṣẹ́ orí ọmọ làwọn ti rí pé ogun ti ń jà ọ́, ṣùgbọ́n kó jẹ́ pé bẹ́ẹ̀ gan kọ́ lógun yẹn ti wá sà. Àìmọye bẹ́ẹ̀ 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 tó jẹ́ pé ńgbà tá a bá jọ gbàdúrà papọ̀, ìdí tí mo yẹ máa ń sọ fọ́pọ̀lọpọ̀ ni pé mo máa ń fi àwọn àyè kan lẹ̀ fún ènìyàn tí n bá fẹ́ gbàdúrà fún. Màá kọ́kọ́ wádìí orísun ogun tó ń ja ẹni yẹn, nítorí pé ẹni tó lè pè mí fún àdúrà, mo mọ̀ pé ó ti try best ẹ̀ káàkiri. Tá a bá wá jọ wádìí ogun gangan tí ń ja ẹni yẹn, ó ṣeé ṣe ká má lè rí ọ̀nà àbáyọ. Ẹ gbọ́ mi sà, wọ́n máa ń pe ogun kan ní ogun àtẹ̀yìnjà. Òun làwọn àṣírí ogun tó farasin, nítorí pé iwájú lèèyàn lè máa wò pógun tí ń bọ̀, ṣùgbọ́n kó jẹ́ pé iwájú kọ́. Èèyàn lè máa rò pé bóyá ẹni tó súnmọ́ yẹn ló fogun jàyàn, ṣùgbọ́n kó jẹ́ pé kì í ṣe òun ló fogun jàyàn. Èèyàn lè máa rò pé bóyá ẹni téèyàn bá bọwọ́ ló fogun jàyàn, ṣùgbọ́n kó jẹ́ pé kì í ṣe bẹ́ẹ̀. Kó jẹ́ pé ẹni téèyàn rò pé òun nífẹ̀ẹ́ tàbó nífẹ̀ẹ́ èèyàn gan, kó jẹ́ pé òun ló fogun jàyàn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tí èèyàn ò bá lè gbàdúrà láti wádìí àṣírí ogun tó ń ja ènìyàn, ó máa ṣòro fún ẹni náà láti rí ọ̀nà àbáyọ. Ẹ gbọ́ mi sà, mo fẹ́ sáré mú àpẹẹrẹ arákùnrin kan wá. Ẹni yẹn wà ní diaspora precisely. Arákùnrin yẹn, nígbà tá a jọ gbàdúrà, ẹ gbọ́ mi sà, àgbàlagbà géńdé ọkùnrin sà, wọ́n ń wa omi ẹkún mu nígbà tá a jọ ń gbàdúrà lọ́wọ́. Mo wá sọ àwọn àṣírí kan fún wọn, wọ́n wá tún wò pé, "Àà sà, báwo lẹ ṣe mọ̀?" Mo ní ibi báyìí báyìí ni wọ́n bí yín sí, ìlú báyìí báyìí ibẹ̀ ni wọ́n ti tọ́ yín dàgbà. Mo ṣàṣọ, mo wá jẹ́ ó yé wọn pé àṣírí ogun tó ń jà yín níbi tán ti wẹ̀ yín ni. Wọ́n kọ́kọ́ wò pé kí ni mò ń sọ. Wọ́n kọ́kọ́ wò pé kí ni kí mo fẹ́ fàyọ. Wọ́n ní, "Sir, I don't believe that." Ah, mo ní ẹ̀ believe ẹ̀. Ó dáa, àwọn tó wẹ̀ yín, tẹ́ ẹ bá débi báyìí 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 báyìí, ibẹ̀ ni wọ́n fi kànkàn tó fi wẹ̀ yín sí, ibẹ̀ náà fi pamọ́ sí. Sà, àṣírí ogun tó sì ń jà yín, tẹ́ ẹ bá lọ wádìí ibi tí kọ̀ǹkan yẹn wà kẹ́ẹ̀dẹ̀ fojú rí báyìí, ó ṣeé ṣe ká má rí ọ̀nà àbáyọ. Eré larákùnrin yẹn pè sà, eré ló pé, torí pé Port Harcourt gangan, ọmọ Port Harcourt ni. Ó wà pé ṣé òun máa wá fi orílẹ̀-èdè lẹ̀, òun máa wá mọ́nítò, ọwọ́ yín ló kù sí. Ó ṣàwà gbogbo ọ̀nà. Ìgbà tó máa fi tó bí oṣù 3.5, kò tí ì pé 4, ó lóun máa kúkú wá Nàìjíríà. Ó dẹ̀ wá bẹ̀, mo dẹ̀ júwe àwọn ibì kan fún ó dẹ̀ débẹ̀ sà. Daddy, exactly nǹkan tí mo ló máa bá náà ló bá mẹ́. Kẹ̀ǹkẹ̀ tí wọ́n fi wẹ̀ èèyàn sà, kí kẹ̀ǹkẹ̀ sì dàbí tuntun, ṣùgbọ́n wá bá àwọn nǹkan kan tí mi lè máa sọ lórí afẹ́fẹ́, ó bá lórí kànkàn yẹn. Mo gbàdúrà fẹ́nìkan náà, bó o ṣe ń ṣàmì lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, àṣírí ogun tó ń jà ọ́ tó fi rí ọ̀nà àbáyọ. Ó ti lórí òkè, ó ti gbààwẹ̀, ó ti kò sí tó tí ì ṣe, ó ti pe wòlíì, kódà ẹlòmíì ti pe ibi tí kò, ó ti pe ibi tí ò fẹ́ pè gan tẹ́lẹ̀. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ láti òní lọ, ogun yẹn máa ṣẹ́ wọlẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ogun yẹn máa ṣẹ́ wọlẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, ogun yẹn máa ṣẹ́ wọlẹ̀.
Àmín.
Sà, mo sọ fún yín pé ìmọ́lẹ̀ ní ilẹ̀ kan sà. Mo gbàdúrà fún daddy kan, àwọn náà máa tún mi wò tán àbá tiẹ̀ sí lórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n tó bá wà lórí afẹ́fẹ́, ó ṣeé ṣe kán máa type látòrí Facebook pé àwọn ni. Mo gbàdúrà fún wọn. Nígbà tí mo sọ́nà fún wọn, tí mo sọ ìran ohun tó lùwà sọ fún mi sà, daddy yìí máa wọ́n máa dákẹ́ mà ní. Wọ́n kọ́kọ́ dákẹ́ lọ. Nígbà tó yá, wọ́n tún bi mí pé, "Ẹ̀ ló sà, ẹjọ́ sà, ẹ má bínú o, kí lorúkọ yín sà?" Mo ní Prophet Taiwo lórúkọ mi. Wọ́n ní kò tí ì sí wòlíì tó jíṣẹ́ fún àwọn tó bẹ́ẹ̀ yẹn rí. Wọ́n ní àwọn máa sábà pè ń dà mí. Ìdí ni ẹni mo fẹ́ máa fọ́n lómi láàyè pé ìwọ pè kàn dán Ọlọ́run wò látara mi. Sẹ́wọ̀n pé ọ̀tọ̀ ni pé má dán Ọlọ́run yẹn wò, dán wò. Bíbélì náà sọ, ó ní ká wádìí òtítọ́, ká fi ìdí òtítọ́ ká fi múlẹ̀, ká wádìí ohun gbogbo dájúdájú. Ìwọ náà lè wádìí pé jẹ́ ti ẹ̀ pé wò, jẹ́ wò bóyá lóòótọ́ ni. Nígbà tí mo sọ́nà fún wọn, tí mo sọ àṣírí ogun tó ń jà wọn, wọ́n wá dákẹ́ lọ sà. Nígbà tó máa yá, wọn ní à, wọ́n ní kò tí ì sẹ́ tó jíṣẹ́ fún àwọn tó báyìí, tó jẹ́ pé iṣẹ́ yẹn tún wá mú àwọn lọ́kùnkúndùn sà. Wọ́n tún, oh my God, ẹnìkan máa ṣàmì. Mo pàṣẹ, níbi tán parí ogun ayé rẹ sí pò ní rọ́nà lọ, níbi tán parí ogun ayé rẹ sí pò ní rọ́nà àbáyọ lónìí, agbára Ọlọ́run kò bàjẹ́.
Àmín Jésù.
Májẹ̀mú tí wọ́n fi de ogun tó ń jà ọ́, májẹ̀mú tí wọ́n fi borí ayé rẹ, láti òní lọ, agbára Ọlọ́run kò túká.
Àmín.
Ẹ gbọ́ mi sà, àwọn ọmọ Ísírẹ́lì wà nínú ogun sà.
Fún odidi 400 ọdún ó lé, àṣírí ogun kan pamọ́ ni ò jẹ́ ká tètè mọ̀nà àbáyọ. Fáráò ló kó wọn lẹ́rú. Ìgbà tí Fáráò kó wọn lẹ́rú, ẹ má gbàgbé o, láwọn àsìkò yẹn náà, ìdí tí mo yẹn máa sọ fẹ́ lómi nìyẹn pé má sọ pé torí pé o ti pè pè pé o tí rọ̀nà àbáyọ, má jò ó sú ọ. Màmá jọ, má jò ó sú ọ. Dádì, ẹ má jò ó sú yín. Àtọ́kasí náà wà ní Bíbélì. Àwọn ọmọ Ísírẹ́lì sà, wọ́n máa ń gbàdúrà pé Olúwa jọ̀ọ́, lábẹ́ ìdè Fáráò, tú wa sílẹ̀. Ṣàkéṣe pé Olúwa ò gbọ́ wọn gbà yẹn o, ṣùgbọ́n Olúwa ò dá wọn lò, nítorí pé àwọn àṣírí ogun kan sì farapamọ́ sà. Ṣùgbọ́n níjọ́ tí àṣírí ogun yẹn máa tú, bí eré ni sà. Àṣé ó yẹ kán kígbe ni. Bíbélì wípé nígbà tí wọ́n bá kígbe, ọ̀tá rẹ yóò pẹ̀yìn dà. Màsádàyà kàpóríbáyà kàsílíà kàbà. Ẹnìkan wà tí ogun ti borí ẹ̀mí ẹ̀. Mo pàṣẹ, gbogbo ogun tó borí ẹ̀mí rẹ tó fi lè pe Ọlọ́run mọ́ lónìí, lórúkọ Jésù, iná kò jogun yẹn.
Àmín Jésù.
Sà, ìgbà kan tó kígbe tí Olúwa tó rí i pé yes, ẹ ti ṣe tí mo fẹ́ kẹ́ ẹ ṣe, ìgbà náà lolúwa tó tú wọn sílẹ̀. Olúwa wá padà lo Mósè wípé Mósè, àkókò ti tó láti tú àwọn ọmọ Ísírẹ́lì, láti tú wọn sílẹ̀ lábẹ́ àjàgà ogun Fáráò. Ìgbà ẹnu Olúwa fi sọ pé Mósè, kí ló wà lọ́wọ́ rẹ̀? Ọ̀pá ni. Ó ní máa lọ. Olúwa, òkun pupa ló wà wájú. Olúwa ní tó o bá ti débi òkun pupa, màá bá ọ sọ̀rọ̀. Nígbà tó débi òkun pupa, ó ní Olúwa, a mà ti kó ọmọ Ísírẹ́lì débi òkun pupa. Fáráò náà wà níbi tó wà, wọ́n ti lọ jíṣẹ́ fún pé àwọn ọmọ Ísírẹ́lì tó máa wà nínú inú ẹ̀wọ̀n rẹ, wọ́n mà ti ń sá lọ. Ṣùgbọ́n Olúwa sọ fún Mósè pé na ọ̀pá rẹ, òkun pupa sì pínyà. Ẹnìkan máa ṣàmì láti òní lọ, ìwọ àtogun tó bẹ́ẹ̀ dọjọ́ òní, lórúkọ Jésù, agbára Ọlọ́run kò pín yín níyà.
Àmín Jésù.
Òkun pupa pínyà, àwọn ọmọ Ísírẹ́lì dẹ̀ kọjá lọ. Ṣùgbọ́n nígbà tó yá, Fáráò ń padà bọ̀. Nígbà tí Fáráò dáàrin òkun, ó rò pọ̀fẹ́ ní ọ̀nà là fún wọn. Oh my God! Ọlọ́run sì pa òkun dé, gbogbo wọn sì ṣègbé. Gbogbo ẹni tó ń fogun jà ọ́, Fáráò ayé tiẹ̀ náà tó sọ pé wọn náà ò ní kọjá abẹ ibi tó wà, Fáráò ayé rẹ tó sọ pé ìwé ìgbélu yẹn ò ní gbà á, Fáráò ayé rẹ tó ní kó o fi gbogbo owó tó bá ní kó o fi wo àìsàn, Fáráò ayé rẹ tó ní kó o wà lókè òkun kó o má lákòjọ, Fáráò ayé rẹ tó ní gbogbo owó tó ní kó o lọ fi máa ṣẹjọ́ lókè òkun tàbí ní Nàìjíríà, Fáráò ayé rẹ tó fi ọ́ sábẹ́ ìdè lónìí, lórúkọ Jésù, Ọlọ́run kó pa wọ́n lẹ́nu mọ́.
Àmín Jésù.
Oh my God! Àṣírí wàsà fún ogun tó ń ja ènìyàn. Báwo lèèyàn ṣe wá lè mọ àṣírí ogun tó ń ja ènìyàn?
Ìbéèrè tí mo fẹ́ béèrè náà ni.
Ẹ ṣe ṣàṣẹ ìbínú pé mo ṣáájú yín sọ. Oh my God! Ọ̀nà kan téèyàn lè gbà mọ àṣírí ogun tó ń jàyàn, òun ni kéèyàn súnmọ́ ẹni tọ́lọ́run pè sà. Ẹ wá máa gbọ́ mi sà. Ẹni tọ́lọ́run wá pè yẹn, ìdààmú wá wà ní abẹ́ ẹni tọ́lọ́run pè. Ìdààmú tó wà ńbẹ̀ ni pé oríṣiríṣi àwọn wòlíì èké òun ló ti wà lóde. Báwo la ṣe wá mọ ẹni tọ́lọ́run pè? Bíbélì sọ pé nípa ìwà tàbí ìṣe wọn, òun ni wàá fi mọ̀ wọ́n. Mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wípé jọ, gbogbo tí mo bá sọ lórí afẹ́fẹ́ tí mi bá ti ṣe pẹ̀lú yín, ẹ jẹ́ kí n mọ̀ o, nítorí pé wòlíì tọ́lọ́run ò pè ní ó sọ pé a ni ò ní lè ṣe á, òun ni ó sọ pé bí ni ò ní lè ṣe. Mo máa ń sọ fún àwọn èèyàn pé dádì, mi ò kí ń sùn, kò dẹ̀ sí nǹkan méjì, nítorí pé gbogbo àwọn tí wọ́n bá wá gbàdúrà lọ́dọ̀ mi, wọn ò gbọ́dọ̀ má rí ìyanu. Bẹ́ẹ̀ ni sà, mi ò kí ń sùn. Abẹ́ oorun tí mo lè sùn ni pé bóyá tó bá ti tó bí aago 10 sí aago 12, mo tún ti jí nìyẹn, ó tún di bí aago 3 nígbà mi tàbí aago 4. Mi gbọ́dọ̀ má gbàdúrà, mi gbọ́dọ̀ má wà ojú Olúwa, ogun ò gbọ́dọ̀ má ṣẹ́, torí pé ogun tó le jù, ọ̀gànjọ́ òru ló máa wọnú ayé èèyàn. Tógun náà bá dẹ̀ máa ṣẹ́, ọ̀gànjọ́ òru ni ó wàá ṣẹ́. Báwo ni màá ṣe wá pera mi wòlíì tí màá máa sùn nígbà táwọn èèyàn wà lábẹ́ ogun? Ẹnìkan máa ṣàmì, mo pàṣẹ lónìí ni kò ní dọ̀la, lábẹ́ májẹ̀mú 72 hours, tó o bá ti ní ìgbàgbọ́, lórúkọ Jésù, gbogbo ogun tó bá ẹ di àkókò yìí, ó máa pòórá.
Àmín Jésù.
Olúwa wá rán mi sí àwọn èèyàn sà, torí àkókò. Olúwa sọ fún mi pé àsìkò ti tó láti bọ́ lábẹ́ àṣírí ogun tó farasin nínú ayé wọn.
Àsìkò ti tó, wò mí sà, àsìkò ti tó láti bọ́ lábẹ́ àṣírí ogun èyí tó farasin nínú ayé yín sà. Ẹ gbọ́ mi sà, n tó burú jù ní sà fún ọmọ ológo kó máa fetí gbọ́rọ̀ ògo ṣùgbọ́n kó má rògòlò. Ó burú jáì, ó burú jù. Mo dẹ̀ máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé níbi tó go pọ̀ sí jù sà, daddy, ẹ̀ mọ́ ibi tó go tó pọ̀ sí, burial ground lògo pọ̀ sí jù. Why tó ṣe rí bẹ́ẹ̀? Nítorí pé àwọn tó lògo wọ́n tètè give up. Ìdí ni tí mo ṣe ń gbà yín lámọ̀ràn, daddy àti mummy, don't give up. Lóòótọ́ ẹ ti rí oríṣiríṣi, ẹ ti bọ́ oríṣiríṣi pàdé, but ẹ má give up. Olúwa ní sọ fún yín, ẹ rí pé mi ò sọ statement rí, ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún ọ lónìí pé má give up, tiraka sí, gbìyànjú sí, ọ̀nà àbáyọ sì wà lórí ogun yẹn. Kò sógun tí ò ní ọ̀nà àbáyọ. Ìdí tó jẹ́ kí n mọ̀ ni pé lábẹ́ prógrámù tí mo wà lọ́dọ̀ yín sà, èmi mo mọ iye màmá kan ṣe pè mí gan ní àárọ̀ yìí. Mo máa ń ṣe pè mí, ó ní, "Daddy, nǹkan tọ́lọ́run bá wọn yanjú yẹn, wọ́n láwọn ti ń try ẹ̀ sí, ó ti tó bí ọdún 3 sà, ó ti tó bí ọdún 3." Ó ní bọ́lọ̀ ń ṣe bá wọn yanjú ẹ̀, ó ní ó ló yà wọ́n lẹ́nu. Daddy kan náà wà, mí lè máa dákọ, daddy kan náà wà sà, wọ́n ní ibi tí wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ní kinní yẹn pé tó bá ti close ẹ̀ up mọ́ èèyàn, wọ́n ní wọn kì í ó pọ̀ ẹ̀ fún mọ́. Bẹ́ẹ̀ ni sà, òkè òkun ni wọ́n wà, ṣùgbọ́n lábẹ́ àdúrà àti lábẹ́ agbára Ọlọ́run sà, wọ́n náà mà sí tiwọn. Àdúrà ò tó àdúrà ìwọ. Oh my God, màmá kan bí mi léèrè pé òun fẹ́, ẹ má bínú o, ẹnìkan bí mi léèrè pé, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi, mo fẹ́ lọ́kọ." Mo ní wo, tó o bá ti kọ́kọ́ ṣe ogun ayé rẹ, ẹ ogun a máa tàyàn fẹ́ tí ó fìyà jẹyàn. Bẹ́ẹ̀ ni sà, wòlíì mi dẹ̀ lè rí pẹ́ ní ẹni right choice fún, ṣùgbọ́n tó o bá kọ́kọ́ ṣe ogun tara rẹ, ogun yẹn ó lè tà ọ́ fẹ́ni tí ó fìyà jẹ ọ́. Gbogbo ogun tó lòun ó fìyà jẹ ìṣẹ̀dá rẹ, gbogbo ogun tó lòun ó fìyà jẹ àyànmọ́ rẹ, láti òní lọ, ogun yẹn máa ṣẹ́ wọlé.
Àmín Jésù.
Wòmí, àkókò ti tó fún ọ láti bọ́ lábẹ́ ogun tó ń là kọjá. Bóyá ẹ̀yin wàwé ìdélù ni, àkókò yín ti tó sà, àkókò yín ti tó mà. Bóyá ọmọ yín ló ń dà yín láàmú, àkókò ti tó, ẹ jẹ́ àjọ gbàdúrà papọ̀. Bóyá ẹ̀yin tiẹ̀ wá ń ṣiṣẹ́ ẹ̀ lákòójọ, àkókò ti tó. Bóyá ẹ tiẹ̀ wá wà níbi iṣẹ́ ogun ni, gbogbo ìgbà ló fi ń gbógun tì yín, àkókò ti tó láti bọ́ lọ́wọ́ wọn. Bóyá ẹ̀yin náà tiẹ̀ wá ń gbìyànjú, ọwọ́ àwọn tẹ̀ ń kó sí, ọwọ́ àwọn tí ó dà yín láàmú, bóyá ẹ̀ nígbéyàwó tó láyọ̀, bóyá àbùjókòó yín bóyá kò rọrùn fún yín, ẹ jẹ́ á jọ gbàdúà lábẹ́ májẹ̀mú àtòrí ọ̀fẹ́ Ọlọ́run. Lórúkọ Jésù, ẹ máa rí ọ̀nà àbáyọ.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ máa rí ọ̀nà àbáyọ.
Àmín.
Lórúkọ Jésù, ẹ máa rí ọ̀nà àbáyọ.
Àmín.
Ẹ má bínú sà, ọ̀rọ̀ kan yìí mo máa ń sọ fún yàn pé ọjọ́ tó bá ti ní òṣè mọ́, ọjọ́ náà lèèyàn ti fa rẹ̀ lẹ̀ fógun. Lónìí, nítorí pé o bá Ọlọ́run mi pàdé, lórúkọ Jésù, ogun tó o ti sọ pé bóyá kò ní ṣe é ṣẹ́ mọ́, ogun yẹn máa ṣẹ́ lónìí.
Àmín Jésù.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹn pápápá, nítorí àkókò wa, majority àwọn èèyàn fẹ́ pè yín, àwọn kan rí nọ́mbà yín lábẹ́ orúkọ yín, àwọn kan fẹ́ gbọ́ láti ẹnu yín fúnra lára wọn. Ẹ bá ń pe nọ́mbà tí wọ́n lè pè yín sí láti ṣọ́nà láti gbàdúrà lọ́dọ̀ yín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ fi máa bá mi sọ̀rọ̀, ẹ lè pè sí direct náà àbí WhatsApp. Ó wà lórí WhatsApp, +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27.
Gẹ́gẹ́ bá a ti fi Ọlọ́run bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí Alpha àti Omega, kó tó di pẹ́ máa lọ, ẹ bá ń fa àwọn èèyàn wa lọ́lọ́run lọ́wọ́ again.
Ọlọ́run májẹ̀mú, agbé ọ̀gá lẹ́ẹ̀kan sí, Olúwa gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Lórúkọ Jésù, Olúwa gba ẹ̀yìn wa.
Àmín.
Gbogbo ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, mo kó yín sí abẹ́ òjìji Olódùmarè. Lórúkọ Jésù, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí.
Àmín.
Láti àkókò yìí lọ, ààbò Ọlọ́run kó dájú lórí yín.
Àmín.
O mo ní lórúkọ Jésù, ààbò Ọlọ́run kó dájú lórí yín.
Àmín.
Gbogbo ìwọ náà tó rò pé àbí kí n pè é àbí má pè é, Àkókò ìtúsílẹ̀ yẹn rèé o. Lórúkọ Jésù, Ọlọ́run kò fún yín ní ìtúsílẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, Ọlọ́run kò tú yín sílẹ̀.
Àmín.
Ògo Ọlọ́run kò farahàn.
Àmín.
Ìyanu kò ṣẹlẹ̀.
Àmín.
Nígbà tá a bá tún jọ máa pàdé lórúkọ Jésù, ẹ ti rí ìyanu.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777, Seven. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
We will save this generation. Kí ló bí topic yẹn? Mo bá àpilẹ̀kọ kan pàdé látọwọ́ Professor Olùdarí Ògúnlànà. Àwọn àpilẹ̀kọ yìí, majority wa máa ń rí i fojú fò ó, but mi rò wípé ó worth láti reflect on it. Yeah, our boys when we send to the universities to study are now living in hotels, doing yahoo, defrauding people.
Nínú ìwà tó dára jù fọmọ kékeré, ìwà òtítọ́ àtòdodo pẹ̀lú inú rere, ká máa ṣe purọ́ ní òbí wa kọ́ wa. Wọ́n lá ò gbọ́dọ̀ ṣèké, ohun tójú bá rí ní ká máa sọ.
Àwọn orin tí wọ́n máa ń kọ́ sàwálé tí ń gbà ta wà kékeré nìyẹn. Nínú ìwà tó dára jù fọ́mọ kékeré, ìwà òtítọ́ àtòdodo pẹ̀lú inú rere, ká má ṣe purọ́ ní òbí wa kọ́ wa. Wọ́n lá ò gbọ́dọ̀ ṣèké, ohun tójú bá rí ní ká máa sọ. Now, àwọn wo ní sòótọ́ nínú àwọn ọmọ tá à ń gbé nísìnyí? Òótọ́, àwọn ọkùnrin la fẹ́ sọ̀rọ̀ nípa wọn, ṣùgbọ́n àwọn ilé ìtọ́jú obìnrin ńkọ́? Mélòó nínú wọn ní sòótọ́? Ọ̀nà wo làwọn fi ń ṣe yahoo tiwọn? Àwọn kan wà tí wọ́n yan hookup láàyò, that is, o lè mọ̀mọ̀ wọ́n, o lè bá wọn pàdé lórí Snapchat, lórí TikTok, lórí Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn kan tiẹ̀ máa ń share WhatsApp number wọn, WhatsApp group wọn, oríṣiríṣi platform ló wà. Now, báwo làwọn ṣe ń ṣe yahoo tiwọn? Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti kó sákóló wọn níbi sọ́wàárí mi, wọ́n á ní kó send owó káwọn fi wọ mọ́tò wá. At the end of the day, wọ́n lè má wá, wọ́n lè block ẹ̀ dànù. Bí àwọn ṣe ń dọ́gbọ́n ṣe yahoo wọn díẹ̀ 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 kéékèèké, tàbí kán ní kó send káàdì sí wọn, send data sí wọn, all those things, báwọn ṣe ń ṣe kéékèèké tiwọn nìyẹn. Now let's come to our boys, our guys, àwọn ọmọdékùnrin wa, 18, 19, 20, 21, 22, 23, 24. Báwo nìgbésí ayé tí wọ́n ń gbé? Majority wọn, ìyá àti bàbá ń bẹ ní ojúlé kan, ìyá àti bàbá ń gbé ní room and parlour. Wọ́n ń tiraka pé kọ́mọ wọn lè kàwé. Ọmọ tí wọ́n ń tiraka sanwó iléèwé fún kò lọ iléèwé, hòtẹ́ẹ̀lì ló ń sùn. Majority wọ́n ti máa sanwó ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tàbí oṣù kan sílẹ̀ lóòtẹ́ẹ̀lì. Wọ́n nílé tiwọn o, tí wọ́n gbà tó dàbí ààfin ọba o, tí wọ́n ra nǹkan àlùmọ́ọ́nì olówó iyebíye sí. Akẹ́kọ̀ọ́ ni wọ́n lójú àwọn òbí wọn, wọ́n lọ kẹ́kọ̀ọ́ ni lójú àwọn òbí wọn. Ọmọ àwọn máa tó graduate lójú àwọn òbí wọn, láì mọ̀ wípé àwọn ọmọ wọn ò lọ síléèwé. Ọ̀nà láti bribe àwọn olùkọ́ òun náà ni wọ́n ń san káàkiri. Mo wá wò ó gẹ́gẹ́ bí abiamọ, ó yẹ ká sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn ọmọdékùnrin, ó yẹ ká reflect lórí àwọn nǹkan tí wọ́n ń ṣe. Now, ọ̀pọ̀ wọn nígbàgbọ́ pé kò pọn dandan kó wọn attend the class. Majority wọn nígbàgbọ́ pé test ọ̀kan òun. In fact, àwọn kan nígbàgbọ́ pé kò pọn dandan káwọn ṣe exam, ṣùgbọ́n káwọn kàn fún àwọn olùkọ́ lówó. Tẹ́ bá dé àwọn ilé ẹ̀kọ́ wa káàkiri, majority wa àbí majority àwọn akẹ́kọ̀ọ́ yìí, wọ́n ní àwọn jáde, wọn ò ríṣẹ́. Ìbéèrè tó yẹ kẹ́mi àtẹ̀yìn ó béèrè lọ́wọ́ ni pé iṣẹ́ tí wọ́n lọ kọ́ nílé ẹ̀kọ́ gan, mélòó nínú ẹ̀ ni wọ́n mọ̀ dojú? Now, tán bá wá lọ sílé ìwé, wọ́n á lọ on convoy, that is, wọ́n á tó cars lérí ara wọn, àwọn expensive cars bíi Benz, Àwọn bíi Venza, àwọn ọkọ̀ ńláńlá tí lecturer gan ò lò, tí professor mi ò rí gùn, wọ́n á gbé lọ sí school, wọ́n á tó léra wọn, wọ́n lè park ẹ̀ léra wọn, wọ́n lè ṣílẹ̀kùn kọ̀ọ̀kan lẹ̀, wọ́n lè play sound tó jẹ́ pé gbogbo àdúgbò ni wọ́n mọ̀ pé wọ́n débẹ̀. Wọ́n á jókòó nu mọ́tò, wọ́n tún change, wọ́n tún padà, wọ́n tún lọ ilé nìyẹn. Lecture ọjọ́ yẹn ti tán. Now, irú leader wo là ń gbìyànjú àti produce fọ́la? Generation yìí ni wọ́n, generation kan ni wọ́n. Ta ló fẹ́ ṣèfuru generation bẹ́ẹ̀? And painfully, they are the leaders of tomorrow. Now, majority àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ 20 ọdún, 21, 22 tí wọ́n wà ní yunifásitì, wọ́n ti di gbajúmọ̀ ní campuses. Ìgbé olówó ni wọ́n ń gbé, ìgbé alágbára ni wọ́n ń gbé. Majority wọ́n wà nínú ẹgbẹ́ míì, ká má sọ lórí afẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò sínú ẹgbẹ́ kankan. Ẹgbẹ́ tí wọ́n wà ní ẹgbẹ́ yahoo, ẹgbẹ́ kájọ lùyàn jìbìtì. Àwọn kan nu wọn sọ pé àwọn ń ta káàdì. Oríṣiríṣi là ń rí. Meanwhile, ká ní wọ́n ń lọ ilé ẹ̀kọ́, wọ́n ń gba lecture, wọ́n ń padà ṣe àwọn nǹkan yẹn, ìyẹn tún máa fẹ́ nítumọ̀ díẹ̀. Kò sẹ́lẹ̀, kò sí yàtọ̀ nínú ìjẹta láti su ìjẹta láti rí gbọ̀nsẹ̀ yà, kò fẹ́ sí yàtọ̀ nínú méjèèjì, ṣùgbọ́n ìkan tún máa ṣẹ́kan. At the end of the day, bí ìyàwó ọ̀bá lọ́mọ yóò rí ibìkan rọ̀gbọ̀kúlé, ṣùgbọ́n gbogbo effort wọn, gbogbo agbára wọn, gbogbo okun wọn ni wọ́n ń lò lórí yahoo tí wọ́n yàn láàyò. Kò sí effort kankan lórí iṣẹ́ míì tí wọ́n lè rọ̀gbọ̀kúlé lọ́la. Now, ẹ wàá mọ tí yóò ṣẹlẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń gbègbè ayé wọn yìí. Sísù làwọn obìnrin máa ń sùn wọ́n ràn yìí. Wọ́n á gbé wọn síwájú mọ́tò, wọ́n mọ̀ bá ṣe ń Snapchat náà, mọ̀ TikTok ni wọ́n mọ̀ ya fọ́tò, wọ́n mọ̀ record fídíò, wọ́n mọ̀ upload ẹ̀ sí status. Bọ́n ṣe ń lọlé ijó náà lọlé fàájì. Ẹ má gbàgbé pé akẹ́kọ̀ọ́ ni wọ́n. Tá bá wá fẹ́ sọ, a lè sọ pé a fẹ́ bú òbí nígbà míì, but I can tell you categorically, àwọn kan ń bẹ láàrin wọn tó jẹ́ pé òbí wọn ò gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ní àwọn nǹkan yìí. Kí náà máa ń ṣe? Àkọ́kọ́ ò ní pé bí wọ́n bá wà lọ́lídé, majority wọn ò kí ń lọ sílé. Alágbájá, kí ló dé o wálé ni? Wọ́n ní, "Ẹ wò daddy, mo ní project, ẹ wò wọ́n fún assignment kan inú holiday dẹ́ ni mo láǹfààní àti ṣe." Wọ́n lè wọ́gbọ́n parọ́ pé di táwọn ò fi lọlé nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé ilé tí majority wọn ń gbé, wọ́n á tapolí mọ́tò olówó ńlá tí wọ́n rà wọn, wọ́n tapolí ẹ̀ mọ́lẹ̀ ń bẹ̀. Wọn ò ní wọṣọ olówó iyebíye, bàtà olówó iyebíye. Wọ́n á change ẹ̀ sí nǹkan tí wọ́n lè rí lára wọn lé. Tán bá tó ń bọ̀ níbi táwọn kan ò lójú àánú dé, wọ́n tún gbowó lọ́wọ́ parent wọn, because wọ́n mọ̀ pé táwọn ò bá gbowó, àwọn yẹn lè béèrè lọ́wọ́ wọn pé bó ló ṣe ń manage láì gbowó lọ́wọ́ wa. That means òun rọ́nà mẹ́nu, ọ̀nà wo ló ń gbà, iṣẹ́ kí ló ń ṣe? Because àwọn òbí kan wà bẹ́ẹ̀, especially àwọn òbí tí wọ́n jẹ́ ẹlẹ́sìn. Ẹ má sì mí gbọ́ o, gbogbo òbí ní ṣẹ̀sìn o, àti Christian àti Mùsùlùmí, ṣùgbọ́n àwọn kan jẹ́ ẹlẹ́sìn láàrin wa. That is, wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n nígbàgbọ́ nínú àtẹ́lẹwọ́ wọn. Kò sí nǹkan tí ọmọ tí ń lọ iléèwé lè fún wọn tí wọ́n lè tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹ̀ tí wọ́n ò ní query ẹ̀. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ti dá àwọn òbí wọn bẹ́ẹ̀ mọ̀, wọ́n mọ̀ ìyá bẹ́ẹ̀, wọ́n mọ̀ bàbá bẹ́ẹ̀. Yàtọ̀ sáwọn ìyá kan, àwọn bàbá kan tó jẹ́ pé àwọn gangan ni wọ́n ń béèrè lọ́wọ́ ọmọ wọn, sóò ní send owó sí mi ni. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ló wà lóbìnrin tíyà wọn máa ń béèrè owó lọ́wọ́ wọn. Akẹ́kọ̀ọ́ ni wọ́n o, bóyá college of education, bóyá polytechnic àbí university, ó wà dáadáa, ó pọ̀ dáadáa, tíru wá ti rí dáadáa, tí wọ́n máa ń pe òbí wọn sẹ́ẹ̀ bínú pé tí mo send sí ń kéré. I will be like, student send owó sáwọn òbí ẹ̀. Yóò bá dẹ̀ ní àgbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Ọmọ yín ọ̀sà àgbàfọ̀ ó ń kásọ wálé, ẹ rójú olè ẹ ò mú. Ọmọ yín ò gbèsù, ọmọ yín ò dáko, Òun kò sùn wálé, ẹ rójú olè ẹ̀ tí ì mú ni. That means irú wọn bẹ́ẹ̀ yẹn àti òbí wọn àtàwọn gangan ni wọ́n jọ ń rin ọ̀nà tí wọ́n ń rìn. At the end of the day, oníyà ni ọjà yìí tọ́pọ̀. Lóòótọ́, ọmọ tó dáa ní tòbí, èyí tí ọ̀dà tara ẹni. Bó bá di lọ́jọ́ ọ̀la, bí wọ́n bá kábàámọ̀, irú wọn á máa di ẹ̀bi irú àwọn òbí wọn. Yes, because ìyá tó tí ò tí ì tó àsìkò láti jẹun ọmọ, tó wá rí nírìí pé òun ti bẹ̀rẹ̀ sí í jẹun ọmọ, tàbí tó fọkàn sí wípé owó baba ńlá baba òun kan, owó àtìrandíran òun kan táwọn èèbó ti kó lẹ́rú tàbí táwọn èèbó ti gbà ni wọ́n ń bá òun gbà padà tí ọmọ òun. And let me add this, majority àwọn parents yìí ńlọ jẹ́ pé àwọn ni wọ́n ń bá àwọn ọmọ wọn ṣàtọ́nà, bóyá nílé àáfàá, bóyá nílé babaláwo, láti bá wọn ṣáájò bí wọ́n ó ṣe máa rí kìíní ọ̀hún gbà, bọ́wọ́ wọn ó ṣe máa bí ó ṣe máa jẹ́ wọn lọ́wọ́, bí wọ́n ó ṣe máa róyìnbó ló ń jìbìtì. Majority wọn kọ́ ló jẹ́ pé òyìnbó nìkan wọ́n ń lu jìbìtì o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ọmọ orílẹ̀-èdè wọn ni wọ́n lù ń jìbìtì tàbí Africans lóríṣiríṣi ọ̀nà, because wọ́n ní different tactics lọ́wọ́. So to the best of my knowledge, gbogbo àwọn akẹ́kọ̀ọ́ yìí, lọ́kùnrin lóbìnrin, I can tell you pé kò sí lè jó, kò sí lè ọtí, kò sí lè fàájì tí wọn ò kí ń lọ. Àwọn ọmọ yín lóbìnrin, wọ́n máa ya wọn béèrè bí àwọn ajá níwájú ọkọ̀, wọ́n máa ya fọ́tò, wọ́n máa record fídíò. Ohun tí wọ́n ń kọ́ ní yàrá ìkẹ́kọ̀ọ́ kò yé wọn. Mo ti rí akẹ́kọ̀ọ́ kan gbà kan tó sọ fún mi pé, mo ní, "Ọ lọ school ni?" Ó ní, "Ẹ wò, daddy, school ti yọ lẹ́mí òun." Mo ní, "Àṣọ gbádùn ṣá, iléèwé yọ lẹ́mí ẹ̀ dẹ́n kúrò kúkú kúrò school gan pátápátá, kọ́ ọ sọ pé ọ lọ school mọ́ náà. Ó má waste owó àwọn parent ẹ, má dà wọ́n láàmú, má jẹ́ kí wọ́n máa fọkàn sí nǹkan tí ò ṣe. Iṣẹ́ lọ fẹ́ kọ́, tètè gbájúmọ́ whatever tó bá fẹ́. Tó bá dẹ̀ jẹ́ àwù yín náà ni lọ fẹ́ gbájúmọ́, kúkú yán láàyò. So majority àwọn ọmọdé wọ̀nyí ló jẹ́ kówó ilé ọ̀wọ́n, kówó ilé ọ̀gá sókè. Ó difficult fún ẹni tí ò kì í ṣe student láti lọ rèé gbalé sí student areas, because torí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń fẹ́ blame àwọn tó kọ́lé tí wọ́n ń gbowó girigiri lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́. Ṣe mọ̀ pé lọ́dọ̀ tiwa, táwa bá rí student tó fẹ́ gbélé, àwa máa ń fún wọn yàrá lọ́fẹ̀ẹ́ péyà àmọ́ ibi táwọn ọmọ tiwa náà máa dé lọ́jọ́ ọ̀la. Oṣù mélòó lọ́lọ́ fẹ́ lò? Oṣù 6, oṣù 3 fẹ́ ṣe exam, mọ́ worry, lò ó. Tó bá ti ń lọ, kò mú kọ́kọ́rọ́ wá. Ṣùgbọ́n lónìí, ìgbà tí mo rí a room self-contained, ẹ gbádùn mi, a room self-contained at the rate of ₦400,000, ₦450,000, ₦500,000, ni mo ti wò wípé ayé ti di nǹkan míì. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ lógùn, lógùn State, ọ̀pọ̀ bẹ́ẹ̀ lọ́yọ̀ State, ọ̀pọ̀ bẹ́ẹ̀ lọ́sùn State, ọ̀pọ̀ bẹ́ẹ̀ ní Lagos State àti káàkiri. Àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀ lè máa testify. Now, come to think of it, ìgbà tí student bá san ₦400,000, ₦500,000 lórí a room self-contained, èló ni wọ́n san lórí room and parlour self-contained? Àwọn kan wà tí wọ́n ń dáwó gba flat, àwọn kan wà tí wọ́n ń dáwó gba flat láàrin wọn. Tẹ́ bá wá wọnú ilé wọn, yàrá wọn, sitting room wọn, ó lè compete pẹ̀lú ilé olóṣèlú tó lówó lọ́wọ́. Kí ni tí mo ń try láti mú jáde? Ò ní pé set of generation kan làwọn ọmọ yìí. At the end of the day, tán bá parí ilé ẹ̀kọ́ rábaràbà bẹ́ẹ̀, ẹ má gbàgbé o, set wọn, senator máa kàn wọ́n, House of Rep member máa kàn wọ́n, alága ìjọba ìbílẹ̀ máa kàn wọ́n, gómìnà máa kàn wọ́n, ààrẹ orílẹ̀-èdè máa padà kàn set wọn ńgbà tó bá yá. Kí ló fẹ́ wà nínú ọpọlọ wọn tán fẹ́ fi darí? Now, majority àwọn ọmọ yìí, láwọn ọmọkùnrin wa yìí nílé, aláìmọ̀kan lọ̀pọ̀ parent mọ̀ wọ́n sí. It's just a kid, it's just a teenage, ọmọdé ni nà ó, kí ló tí ì mọ̀? Meanwhile, wọ́n mọ̀ thousands, in fact wọ́n mọ̀ millions ju ìyá àti bàbá tó bí wọn lọ. Ń bọ̀ wá lórílẹ̀‐èdè wa ń lọ now. Eléyìí tó bá dé ń bẹ̀ òní pé majority àwọn ọmọdékùnrin yìí ni wọ́n ti di ẹni tó yan egbòogi olóró láàyò, ni wọ́n fi ń sagbára, ni wọ́n fi ń dá oorun mọ́jú. Kì í sọkùnrin lásán o, pẹ̀lú àwọn obìnrin wọn. Èmi ò ní láǹfààní láti mọ dárúkọ. Yàtọ̀ sí igbó, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń mu ní fín ẹfun funfun, ẹfun funfun, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń fín. Ah, Professor Olúdáre Ògúnlànà, wọ́n sọ ìrírí wọn kan nípa pé àwọn àtọmọdébìnrin kan jọ wọ mọ́tò lọ́jọ́ kan. Ọmọdébìnrin ní egbòogi tá a mọ̀ sí cocaine nínú báàgì ẹ̀. Àwọn ọlọ́pàá dá wọn dúró, wọ́n yẹ àwọn wò bọ̀, torí pé obìnrin ni ó pretty, àwọn ọlọ́pàá ò láǹfààní láti sọ pé kó tú báàgì ẹ̀ kí wọ́n yẹ̀ wò. Gbogbo àwọn tó kù dẹ̀ náà yẹ̀ wò. Kò wá pẹ́ táwọn rìn kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn, lady yẹn ṣí báàgì ẹ̀, ó mú ẹfun yẹn jáde, ó fin símú, ó sọ yòókù ta látọjú fèrèsé. Èmi náà ní ìrírí kan bẹ́ẹ̀. Tramadol, tramadol tí wọ́n máa ń sọ, èmi ò rí rí. Mo wá ń bọ̀ láti Ìlọrin lọ́jọ́ tá a sọ yìí, bọ́ọ̀sì ni mo wọ̀ because nígbà yẹn mi ò mọ̀nà dé Ìlọrin, mi ò tiẹ̀ wá mọ ibi tí mo ń lọ, mi ìdẹ̀mọ́ mo fẹ́ béèrè bọ́. Tí n bá wọ mọ́tò, ó níbi tí mo ti máa drop. Tó ìgbà tí mo wá padà bọ̀, mọ́tò èrò mo wọ̀. Àwọn ọlọ́pàá bá dá wa dúró, wọ́n tú báàgì wa, wọ́n wọ ọwọ́ wa, wọ́n wọ wallet wa, nǹkan nǹkan. Wọ́n wá bá kinní yẹn lọ́wọ́ guy yẹn. Ó lóun ọ̀mẹ́ tó fi bẹ̀, bóyá àbúrò ń ló fi síbẹ̀ àbí nǹkan kan. Kápá pírí, àwọn ọlọ́pàá ti handcuff sí lọ́wọ́, wọ́n ti lọ so ọwọ́ ẹ̀ mọ́ ẹ̀ka ọwọ́ mọ́tò wọn kan. Wọ́n ní káwa tó kù ká wọnú mọ́tò ká máa lọ. Àwọn èèyàn ní ká máa lọ, mò ní ká máa lọ. Ọ̀fà láti gbé, Òṣogbo ní ń lọ. Òbí kan náà ló bí. Tá a bá fi ilẹ̀ bẹ̀, ìyá ọ jẹ́. Lóòótọ́ àwọn òbí ẹ̀ lè lọ padà bail ẹ̀, ṣùgbọ́n máa wà ń bẹ̀ táwọn ọlọ́pàá yẹn fi máa ṣiṣẹ́ wọn tán. Àkọ́kọ́ nìyẹn. Wọ́n á wá gbé lọ sọ́fíìsì wọn, yọ wá ẹsẹ̀ ránṣẹ́ pa àwọn òbí ẹ̀. Gbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ó ń lọ sílé ìwé. À ń láti fira wa dúró láti bẹ̀bẹ̀, láti bá bẹ̀bẹ̀ pé kí wọ́n yọ̀ǹda ẹ̀ fún wa. Wọ́n gbòògùn olóró yẹn lẹ̀ náà. Kí ni tí mo ń gbìyànjú àti sọ ò ní pé nílé, aláìmọ̀kan làwọn ọmọdékùnrin yìí, aláìmọ̀kan làwọn ọmọdébìnrin yìí, ṣùgbọ́n nílé ìwé, ìgbé ayé ọba òun náà ni wọ́n ń gbé. Now, pápápá, torí àkókò wa, àwa tá a jẹ́ òbí, láyé ìgbà kan wọ́n máa ń pè pàdé òbí àtolùkọ́ láwọn ilé ẹ̀kọ́ wa gbogbo. Bí wọ́n máa ṣe é pè láti ilẹ̀ nìyẹn. Still, àwọn òbí kan ò kí ń yọjú, àtìyá àti bàbá ò kí ń lọ. Tán bá pè láwọn ibì kan, ọkọ àtìyàwó máa ń jíròrò láàrin ara wọn, ìwọ lọ, Tàbí kémi ọ̀lẹ́ tó bá convenient fún náà méjèèjì. Mo láǹfààní àti sọ fẹ́yìn òbí wa pé ó ṣe pàtàkì láti máa ṣàbẹ̀wò sílé ìwé lójijì. Ó ṣe pàtàkì láti mọ ibi táwọn ọmọ wa ń gbé nílé ìwé láì sọ fún wọn pa ń bọ̀, ká dédé yọ sí wọn lé, láì wí fún wọn tẹ́lẹ̀ pa ń bọ̀, ká dédé yọ sí wọn nílé ìwé, láti worú ìgbésí ayé tí wọ́n ń gbé, ta ni wọ́n ń bá rìn. Tó bá possible, ẹ̀sùn tí wọ́n mọ́jú. Yes, tó bá ṣeé ṣe, ẹ̀sùn tí wọ́n mọ́jú. Ẹ worú àwọn èèyàn tí wọ́n ń rìn mọ́, ẹ worú ọ̀rẹ́ tí wọ́n ń kó, ẹ worú ìṣe tí wọ́n ń ṣe níléèwé. So ta ló máa save generation ta wà yìí? Lóòótọ́ ni pé ìwé ọ̀tà, ṣùgbọ́n whatever tí ẹ̀dá bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ sí bí ẹni pé kò ní ṣèmí mọ́. Èyàn ó ṣe dójú àmì. Majority àwọn tí ń kàwé, gbólóhùn tí wọ́n fi ń kàwé ni pé ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kó padà tà, ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kó padà wúlò. Lóòótọ́ lórílẹ̀‐èdè ò encourage anybody, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a máa sọ pé ká jẹ́ kí owó àwọn òbí wa ó fù ná. You can surely make yourself proud and at the same time make your parents proud. Ọmọ tó yàn tó yanjú, ìdùnnú òbí ni. Ọmọ tó ṣoríire, ìdùnnú òbí ni. First class, second class, ìdùnnú òbí ni. Ọmọ tó rí scholarship gbà, ìdùnnú òbí ni. My dear brothers and sisters, lónìí bá a ṣe sọ wípé iṣẹ́ wọn, mo láǹfààní àti sọ fún ọ pé àwọn èèyàn kan sì máa graduate lọ́dún yìí, bọ́n dẹ̀ ṣe ń parí graduation wọn náà sì máa ríṣẹ́. Àwọn èèyàn kan bẹ, wọn ò tí ì wọlé ìwé rárá, immediately bọ́n bá ṣe ń jáde náà ṣe máa ríṣẹ́. Iṣẹ́ ọ̀dẹ̀ sí, because àwọn ilé iṣẹ́ tí ń gbà yàn, expert láàrin wọn ni wọ́n ń gbà. Bí báǹkì bá fẹ́ gbà accountant nísìnyí, wọ́n lè fi notice síta, ẹ máa apply rẹpẹtẹ, bóyá online, bóyá physically. Wá wá ní kẹ́ ẹ wá fún interview, kálukú máa kó credential ẹ̀sẹ̀ lọ, wọ́n á yẹ ṣàyẹ̀wò ẹ̀, wọ́n á ṣe oral interview. Out of bíi 200, ó lè jẹ́ èèyàn méjì péré wọ́n fẹ́ gbà, ṣùgbọ́n ilé tó good jù nù wọn náà máa gbà. Lóòótọ́ ńlá àwọn èèyàn kan lo long leg láti gbaṣẹ́ o, tó jẹ́ pé èèyàn mímọ́ wọn fi ń sọ̀rọ̀. Bá a bá ṣe mọ̀ lú mọ́ là á ṣe kì lú mọ́. Ẹ ọmọ ọ̀rẹ́ mi ni, ẹ ọ̀rẹ́ ọmọ mi ẹ̀sẹ̀ ṣe tán ni, mi ò mọ̀ bóyá yìí wà lọ́dọ̀ yín bẹ̀yẹn fún wọn, wọ́n bá wọn wáyè. Ṣùgbọ́n still, ọmọ tó bá sípà lèèyàn máa ń gbé. Ọmọ tí ọ̀rẹ́ mi fẹ́ fún mi kí n bá wáṣẹ́, at least ó gbọ́dọ̀ kúnjú òṣùwọ̀n láti lè ṣe iṣẹ́ tí mo fẹ́ fún un. Kì í ṣe pé kò ní kúnjú òṣùwọ̀n, màá dẹ̀gbá síbi iṣẹ́ mi. Even kọjá ilé iṣẹ́ tí mo dálẹ̀, mo fẹ́ kó gòkè ni àbí mo fẹ́ kó wálẹ̀? Tó bá gòkè, ọ̀rẹ́ mi tó fún mi lọ́mọ, ṣé yóò ràn mí lọ́wọ́? Sóun ló ń bá mi manage iṣẹ́ mi? Mo gbọ́dọ̀ wò dáadáa, kí ló mú jáde, kí ni capacity ẹ̀, kí ni capacity practical ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bẹ́ẹ̀ yẹn bá lẹ́sẹ̀, wọ́n ní bàbá tí ń ṣe yáàlá o, ká máa ṣe yáàyàsẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé bọ́ ọ bá fẹ́ kàwé lọ léèwé, mò ń tọ́ da wálé, torí òní kọ́, torí ọ̀la ni. Ọ̀pọ̀ wà nílé ẹ̀kọ́ lọ́wọ́, lọ́kàn wọn àwọn gangan mọ̀ wípé àwọn ò ṣe dáadáa, because ńgbà tí ìdánwò bá dé ní kálukú wọn máa ń sáré kíjokíjo káàkiri. Oríṣiríṣi ìrírí ni mo rí látàrí pé mo padà sílé ìwé. Ìdí ni pé àwa ní ìsìn a lè sọ pé àdàgbà jẹ́ Ràúfù ni wá. Yes, because àká nígbà tó yẹ ká kà á, and mi ò kábàámọ̀ rẹ̀, torí pé mi ò rí èèyàn rán mi ńgbà yẹn lọ́fàá tí n ò fi lọ. Gba tí mo wá láǹfààní àti ránra mi nísìnyí, mo wá múra sí ju àwọn ọmọ tí wọ́n rí èèyàn rán wọn lọ.
Because to the best of my knowledge, irú mi ni ó yẹ kó gbé class, ṣùgbọ́n irú mi ló wá ń punctual ní class. Irú mi ni ó yẹ kó serious lẹ́ẹ̀sán hall, irú mi ló wá serious lẹ́ẹ̀sán hall. Àwọn ọmọ tí wọ́n rí òbí ràn wọn, tí wọ́n wà lójú ẹ̀ tó jẹ́ ọ̀dọ́ gangan, àwọn náà máa máa pariwo lẹ́ẹ̀sán hall, àwọn náà máa máa ṣẹ̀fẹ̀ lẹ́ẹ̀sán hall, àwọn náà máa máa rojọ́ lẹ́ẹ̀sán hall, àwọn náà máa máa pẹ́ dé exam hall, àwọn náà máa máa wẹ́n tán fẹ́ jíwò káàkiri exam hall. Ta ló fẹ́ save generation yìí? Irú generation wo là ń build? Àwọn ọ̀dọ́kùnrin yín tẹ̀ rán léèwé, wọn ò kàwé o. Ìgbé ayé ọba ni wọ́n ń gbé, hòtẹ́ẹ̀lì ni wọ́n sọ dílé, yahoo ni wọ́n ń ṣe o. Àwọn èèyàn ni wọ́n ń lù ní jìbìtì. Mo láǹfààní àti sọ wípé 75 to 80% àwọn boys tó wà ní higher institution, wọn ò kàwé. Ọ̀pọ̀ ń lọ kíláàsì o, wọn ò fọkàn sí nǹkan tí wọ́n ń kọ́ wọn. Yes, yàtọ̀ sí àwọn ọmọ olówó tí wọ́n ti lówó, tóbi wọ́n ti lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé òbí wọn gangan lè ra mọ́tò tó bá wù wọ́n fún wọn, òbí wọn lè afford anything tí wọ́n bá need. Àwọn yẹn la lè rá àwọn tó kọjú sẹ́kọ̀ọ́ wọn nu wọn. Àwọn yẹn la lè rá àwọn tí ò ṣe yahoo láàrin wọn, because kí ni wọ́n tó ń wá? Ní tí wọ́n fẹ́ ń tó wọn lọ́wọ́. Àwọn ọmọ tó wá ń ṣe yahoo yìí, gbogbo wọn náà kọ́ lòbí wọn ò ní o. Òbí wọn lè má ní tó. Àwọn tó wá jẹ́ pé òbí wọn ò ní, tí wọ́n dẹ̀ ń ṣe, tí wọ́n dẹ̀ ń rówó yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò padà mí sí òbí wọn lára. Now, ẹ mọ̀ wò pé àwọn tí wọ́n ń gbà lọ́wọ́ wọn, àwọn òbí tó ń gbà lọ́wọ́ wọn, à ń sọ̀rọ̀ sí wọn pé kò yẹ kí wọ́n gbà lọ́wọ́ wọn. Now, ọ̀pọ̀lọpọ̀ míì náà tún wà tó yẹ kó dọ́gbọ́n relief àwọn òbí ẹ̀ pẹ̀lú nǹkan tó ní. Lọ́nà wo ló fi lè relief àwọn òbí ẹ̀? Ó ní pé bọ́ ọ bá wá jẹ́wọ́ ọ̀hún lóòótọ́, kò pọn dandan ká lọ ra káà olówó iyebíye. Ó ṣe rò wípé kínní ò lè má lọ títí. Why not establishing yourself? Wá nǹkan kan tó máa ṣe tí owó òfin ní tán lọ́wọ́ ẹ̀. Báwọn òbí bá rí i pé ok, òun ṣiṣẹ́ lọ́wọ́, òun ṣiṣẹ́, tóbi mi ìbámu pọ̀ mọ́ òun ṣe, ó lè sọ pé ọmọ ṣe mọ́. Nígbàgbọ́ nínú ìbùkún Ọlọ́run, nígbàgbọ́ nínú àtẹ́lẹwọ́ ẹ, nígbàgbọ́ nínú nǹkan tọ́lọ́run máa ṣe, tẹpá mọ́ iṣẹ́ rẹ. Nípa títẹpá mọ́ṣẹ́, owó tó ń gbà yìí náà ó lè padà rí. So with that, ìgbésí ayé ẹ̀ lè padà nítumọ̀. So mo ní kí n sọ fún yín, mo ní kí n já yín sí i, mo ní kí n ta yín lólobó páwọn ọmọkùnrin yín tí wọ́n wà nílé ìwé òun, tí wọ́n jẹ́ innocent nígbà tí wọ́n bá wà nílé gẹ́gẹ́ bí àṣẹ nìkan tẹ́ ń wò gẹ́gẹ́ bí innocent, they are something else in their various universities. Bí ọba ni wọ́n ṣe ń gbé. Àwọn ẹgbẹ́ wọn, àìmọye ẹgbẹ́ wọn ló ń ṣe túwálè sí wọn. Àwọn obìnrin sùn wọ́n ràn yìí bí eṣinṣin ni tí wọ́n bá wọn ṣe many things. Lára wọn náà lè ti máa gbọ́ wọ́n ṣe two some, three some, because they have the money. Wọ́n fẹ́ proof ẹ̀ pa wọ́n ní, wọ́n fẹ́ jẹ ayé tẹ́nìkan ò jẹ́ rí, wọ́n fẹ́ ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí. Ẹ̀ wá ra àwọn ọmọbìnrin tí ń bẹ níléèwé, ọmọ ń jẹ́ bànújẹ́ àti ẹ̀dùn ọkàn ìgbà tí òbí bá rán ọmọ níléèwé tí ò fún lówó oúnjẹ. Yes, mo ti rí holiday kan, mo ti rí holiday kan, gbogbo àwọn èèyàn ti kúrò ní school.
Ọmọdébìnrin yìí ò tí ì wá kúrò. Mo wá ní ọ lọlé ni ní December. Ó wá láwọn parents ò tí ì send owó mọ́tò sóhun. She call her father. Bàbá ẹ̀ ní, "O ní kúrò school àbí? O tí ní kúrò school àbí? Gbogbo àwọn ẹgbẹ́ ò tí kúrò school àbí? Ok, ẹ send owó mọ́tò sí mi." Bàbá ẹ̀ kọ́ ti fóònù. Ó pe màmá ẹ̀, "Ọjọ́ wo ló máa dé? Daddy mi ò tí ì send owó mọ́tò, kò sówó mọ́tò lọ́wọ́ mi. Ẹ̀yin náà send owó mọ́tò sí mi." Màmá ẹ̀ ní, "So owó mọ́tò tó máa gbé ẹ kúrò ní school lórí àbí? Owó mọ́tò tó máa gbé ẹ kúrò ní school lórí àbí?" Now, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ibo ni bàbá ẹ̀ ti fẹ́ kóró owó mọ́tò? Ńbo ni màmá ẹ̀ ti fẹ́ kóró owó mọ́tò? I rest my case. Who will save this generation? Ṣèjọba ni gbogbo problem wa? Ṣé economy ni gbogbo problem wa? Ọ̀nà wo láti lè mú àyíká wa dáa? Ọ̀nà wo láti lè mú ìlú wa rọrùn? Ọ̀nà wo láti lè mú ìgbésí ayé ara wa rọrùn? Who will save this generation? Painfully, they are our tomorrow. Wọ́n dá o, wọn ò dá o, ẹ̀yìn ọ̀la wa ni wọ́n. Báwo lẹ̀yìn ọ̀la wa sì fẹ́ rí? Báwo lẹ̀yìn ọ̀la wa ṣe máa rí ìgbà tí wọ́n bá di leaders of tomorrow, tí ara tiwa ti dára gbà, tápá ò rọrùn láti gbé bíi tàtijọ́ mọ́, tẹ́rẹ̀ òdùn sábì ti tẹ́lẹ̀ mọ́, tara tó gbé kankan ò lè ṣe kankan mọ́, tá a ti dọ̀yà gbá kalẹ̀, tá a ti sáré, tá a ti sá kúrò ní Ṣàngó Òde? Kí ni ìrètí wa? Who will save this generation? Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá dé Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Comedy Magic TV, Ìkórìtà Kò Yé Mi, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́ mi. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ̀rọ̀, tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ́ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Ájú wa ṣe o.